Abatẹnijẹ́, abatẹnijẹ́, ẹkú ọ̀fọ̀. Wọ́n lè ń ṣọ̀fọ̀. Ẹ̀yin abatẹnijẹ́, àgàgà àgùn alẹ́. Wọ́n ní àgùn alẹ́ náà ń ṣọ̀fọ̀. Àgùn alẹ́ tó fi social media gba gbogbo ọmọ tó wà lára ẹ̀. Àgùn alẹ́ ò tí ì rí kankan. Ọlọ́run màá gbé yẹ ẹ gbóná. Ọlọ́run, abatẹnijẹ́, abatẹnijẹ́, wò mí dáadáa kó tún mi wò. Ayé ìyá ẹ ní gbígbà ló máa bàjẹ́ sí. Kí ni mo sọ fún ìyá? Èmi ò lóòpó lójú o. Ṣó ti yé ìyá yín? Èmi ò bẹ́ẹ̀gì o. Ó ti yé yín sí. Mi ò dẹ̀ tọrọ jẹ, mi ò dẹ̀ rán kankan nínú ìyá láyà yín. Kò yé ìyá àti ìṣetán. Mo ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìlú ni tí ẹ dẹ̀ máa join to my music. Ó ti yé ìyá yín. Ó lẹ́kú ìjọ rẹ̀. Oh my God, guys, good morning ẹ̀yin alálùbáríkà ènìyàn. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń oúnjẹ lọ́wọ́ mọ́mí Anna Máyọ̀wá, alálùbáríkà nìyín. Ṣé dáadáa lẹ́wà, ṣàlàáfíà lẹ́wà tí mọ́mí Anna Máyọ̀wá ṣe wà láàárọ̀ yìí? Guys, kí ni mo gbé wá fún yín láàárọ̀ yìí? Ginger ó ní mo gbé wá fún yín. Ẹ má hesitate or hesitate láti contact wa lórí 07957116232. Kí n tó máa bá ìpolówó mi lọ, kí la gbé wá fún yín lẹ́nìí? Interview Muniru láti ẹnu Àbíkẹ́ tí wọ́n ń pè ní Tolúlọpẹ́ ọmọlówó Gàbà. Ṣé kò yẹ yín? Interview between Muniru, interview Muniru ní 6 years ago. Ṣé kò yẹ yín? Precisely date and time never lie. Interview la gbé wá sórí ìkànnì yìí. Ṣé kò yẹ yín? Àtàwọn voice note pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan tá a máa bí bá yín gbà sẹ́gbẹ̀ẹ́. Ṣé kò yẹ yín? As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ, you dey sweet us. As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ, you dey sweet us. As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ, you dey sweet us. As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ, you dey sweet us. Ẹ jẹ́ kán sọ tiyín tẹ́yin bá lè ti lè sọ tiyàn. Ṣé kò yẹ yín sí? Ẹ jẹ́ kán sọ tiyín tẹ́yin bá fi lè sọ tiyàn. Kò tí yẹ yín ni. You don't know what they call the word of commerce. You don't understand? Let me say it in English so that ẹ lè gbé lọ síbi tẹ́ bá fẹ́ gbé lọ. Ṣé kò yẹ? The word of the karma is your past atrocity. Ó ti yẹn sìn, that will come into your future. Kò tí yẹ. Your mistake of yesterday, òun ló máa is gonna destroy your future of today. You don't get it. That is the reason why you need to tread softly. Kò yẹ yà. Oh my God. Ẹ jẹ́ ẹ má bínú ẹ̀yin tèmi. Ṣé kò yẹ yín sìn? Ẹ má bínú. Ẹ jẹ́ àkọ́kọ́ bí mo ṣe máa ń ṣe show mi. Ó ti yẹ yín sìn. Ṣé tí gbogbo àwọn riffraff tó bá wá sórí péjì wa, ẹ má worry. Nǹkan tẹ́ máa help mi fún ni pé kẹ́ bá mi máa tẹ red torí tí bá ṣe tó mi tó máa wá fà padà. But lọ́wọ́lọ́wọ́ báyìí, comment mo ti fà báyìí. Ó ti yẹ yín tí mo ṣe bẹ̀rẹ̀, mo ti fa comment báyìí. Ẹ máa bá wa tẹ red kó lè easy fún mi láti block yálàyà wọn so that wọ́n máa wò mí lásojú window. Do you understand? Yes. So mo mọ̀ pé comment wọn náà ó máa dowó fún mi ni o, because gbogbo comment ẹ comment dáadáa o, because Facebook máa sanwó comment, but títí wọn kò lè dowó fún mi. Ó ti yẹ yín sìn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, by the time tí bá máa fi fà ẹ tẹ́rẹ́ dẹ̀rì sẹ́ni tó bá ti comment nonsense, go to your platform and behave nonsense. Do you understand? So guys, ká tó lọ, ẹ kọ́kọ́ fi eléyìí panu. Ẹ kọ́kọ́ fi panu náà. Mo ti lọ mú fóònù yálà yà wọn wá. Ẹ kọ́kọ́ fi eléyìí panu náà ká tó lọ sí orí péjì Muniru. Ká tó lọ sọ́dọ̀ Muniru. A ní a máa gbé gbogbo atrocity wọn wá. Aláwọn ló balẹ̀ ayé Lizzy jẹ́. Mo sọ fún yín pé Àbíkẹ́ gangan òun ló gbé Lizzy wá lórí social media ní 2016. Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fún lówó láti wá balẹ̀ ayé ẹ̀ jẹ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, mọ́mọ́ nǹkan tá à ń sọ kò ń ṣe mí, kò tí yẹn sìn. Ẹ gbá wa gbé show wá ní 2016, 2019 tá a fi balẹ̀ ayé Lizzy jẹ́. Ẹ bá wa gbé show yẹn wá, ẹ bá wa gbé jáde. Kí ni genesis tí Lizzy ti ya wèrè sórí social media lẹ́nìí? Àbíkẹ́ ni. Torí tẹ́ ẹ̀ bá lọ tán látòrí social media tó wà, Instagram tó wà, kò ní bọ́ sórí Facebook láti wá máa ṣe àdàbí fáwọn ọmọ innocent children. Àbíkẹ́ ló ká ọ̀sẹ̀. Gbogbo iṣẹ́ pátápátá ni wọ́n bàjẹ́. Gbogbo iṣẹ́ pátápátá ló bàjẹ́ táwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Ah, oh my God, má gba yín jẹ́ kí n lọ sórí òtún yẹn. I'm a bad child. I have evidence. You don't get it. Mo ní evidence. Mo ní your past time. Mo ní is gonna bring back to this present situation right now. You don't get it. You remember when you switch to Iyabo Ojo? When Iyabo Ojo did not allow you like 3 years ago, Do you remember that 3 years ago? When them pé Ìyábọ̀ Òjó ní Gistlover, when Gistlover did not allow you to go into ààfin ọba, I have every screenshot. When you are fighting with Gistlover, do you remember? Àbí 4 years ago, the rumors was telling us that you want to marry Oba, and Gistlover bring it on social media. Tó gbé wá sórí kíní, that is when you switch on Ìyábọ̀ Òjó. Remember? Guys, ká tó máa lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ voice note eléyìí. Ẹ lè ní lọ́wọ́ o, ṣó ti yé yín sìn? Ẹ lè ní full version yẹn lọ́wọ́, ó ti yé yín sìn. Bọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́.
Ọba gbogbo ọba gbogbo nílẹ̀ gbọ́ ọba wa ọkọ mi ẹ̀mí pẹ̀lú ibo ní Fọlá yẹn tiẹ̀ fojú sí, torí mi ò tiẹ̀ fọ́lọ́ sórí ọ̀hún lọ.
Èmi ò pé Fọlá láti bá yẹn ọ̀gbọ̀n tó mo ní mo sọ́dọ̀ tí mo ní Fọlá have my number. If she need me, I'm there for her anytime, but èmi ò ní pé nǹkan mi.
Àtòkè tó ti lọ bá mi ṣe. Kí wọ́n ní wọ́n ní ìdílé ọkọ̀ pẹ̀lú ìsìn òun ṣe ọ̀tọ̀ tó jù sí òun ní gbogbo tó ń tó yẹn.
Lizzy wà ní ìdálẹ́ tó bá dé Nàìjíríà ni.
Ọ̀ ká jẹ jẹyà.
Ṣé Lizzy kan fúnra rẹ̀ gan ṣé gan ṣé nǹkan òṣèlú Nàìjíríà ṣé nǹkan gbọ́dọ̀ tẹ̀sán bíi Lizzy báwo àwọn Lizzy ní Nàìjíríà.
Voice note ohun kẹ máa wo ẹni tó wà ní orí social media tó ń ṣe bíi pé òun like Lizzy. Ẹ wo lẹ́yìn Àbíkẹ́, ẹ wo nǹkan tó jọ ń sọ nípa Lizzy Anjorin. Ẹ máa gbọ́.
Ògbó jíjọ ní ọ̀dẹ̀ ìwọ ní wọn tó ọba òun lánàá Lizzy náà bọ́ta ní òun náà ti gbà sí lọ́wọ́ yẹn, òun náà sọ ẹni tó bá bàbá òun
Kí ló sọ? Ó ní Ọlọ́run ti gba ìsinmi lọ́wọ́ Lizzy. Jẹ́ ń gbọ́ nǹkan tábìkẹ́ ń sọ. Ojú ayé ni eye service. Ẹ bá rí wọn kẹ́ sá.
Lizzy tó lọ fẹjọ́ tó àkàkà mọ́ ṣẹ́ńtì sọ̀rọ̀ tó ṣe fún ẹ. Mo sọ fún àwọn ọmọ ní pé torí láti ẹjọ́ ìlú iṣẹ́ àbá sọ̀rọ̀ ó wọ́n tó ṣòye débi kan àmì ìwà ṣe mídíà kúrò. Mo wá lọ màá screenshot kí nìyẹn sí ẹ. Mo ní Lizzy, mo ní pé sọ́ọ́rí kò jẹ́ tí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn. Mo ní bọ̀dọ̀ wá pé bí mo ṣe rí, mo ní ṣùgbọ́n bó ti ṣe wọ́n padà mí lórúkọ jẹ́. Mo ní bọ̀dọ̀ ní lẹ́yìn Joseph mo sọ lórí show. Mo ní ṣe lọ́sàbọ̀dù tó ní yẹn. Mo ní kò ní bá gba ọkùnrin láyé. Mo ní wọn láyé ẹ̀ máa bọ̀ sínú show tó torí tó ẹ̀mí ti ẹ̀ sábọ̀dù wà kò ní gbogbo ọ́sábọ̀dù tí ò bàbá tó ẹ bá ní bí lọ tó bá ti bá ṣẹ̀dẹ̀ nìkan sí ọmọ tó kàn ní mi. Mo ní ọmọ obìnrin tó ti dàgbà, ọmọ 20 years. Ó ní ẹ̀rọ ní Facebook. Mo ní ẹ sábọ̀dù ti ẹ mọ ọmọ yẹn báyìí sọ̀tún tó fọ́tọ̀ ọmọ yẹn.
Ìyẹn àbíkẹ́ tó wà l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló ti ní yẹn. Mo ní òun mo ní ọmọ yẹn. Òun ti tóbi pé bàdé. Mo ní you are giving advice to she has given you back. Mo ní oúnjẹ everybody ní kò ti dín pẹ̀lẹ́ sábàdì pé o
Kò ní gbọ́, kò ní gbọ́.
Just àbí mo sọ lórí iṣẹ́ yẹn náà ni o. Mo ní rọra máa lọ, mo ní torí ẹ́sàbọ̀dì tí mo mọ̀, mo ní ọdún 4, mo ní kò ní jáwọ́ ní ọ̀rọ̀.
Today, but not yet. Not now.
Ó ní ọdún tó fi bá mi kọ́ tó lóun dà wọ́n. Ọba pẹ̀ mo ní Ọlọ́run kọ́ inú mi dùn kọ́ jẹ́ kí wọ́n gbé mi ìwà yìí pé kéèjì wá pè kí wọ́n fi Ọlọ́run ìwé mi sí. Mo ní tó lóun sọ ń tó bẹ̀ sí nígbà mi lórúkọ jẹ́ pé mi àti wọn àti kí lórúkọ. Má gbúlẹ̀ aláàjì ni mo sọ ń jọ sí torí pé aláàjì wọn lọ fẹ́ sùn lánìí sí. Ọlọ́fọ́ ọmọ 18 years. Ọba tó bá ọmọ ọdún ṣe kinní kan, mo ní gbogbo ẹ̀ náà mo bá yín parí ẹ̀ nínú ilé títí títí àgbẹ̀ tó bọ́ta tó dé ní ẹ̀dẹ̀. Gbọ́dọ̀ tó bá kù tó gbèrò tó ní pè mí.
Ẹ gbọ́ iye tí ó sọ pé Lizzy gbà lọ́wọ́ Muniru
tó fi bá Àríkẹ́ sùn.
Láti fi bá Àríkẹ́ sùn. Àbíkẹ́ Ó ní Aláàjì yẹn.
Ó dẹ̀ ti ń bá Lizzy ṣe. Aláyé bàjẹ́, mò ń bọ̀, mò ń bọ̀.
Bóyá 4 million Ló ń sọ fún òbú Àríkẹ́ tó ń fi bá Àríkẹ́ sùn tí òun tó ń kó fún Lizzy.
Mò ń bọ̀ wá bẹ́ẹ̀ play yẹn náà.
Báyìí tó yà wá kí wọ́n tó wà fẹ́ sábà tẹ̀lé ogun yìí. Mo ní
Ẹ bá polówó tó wà wọn. Bàbá máa polówó tó wà wọn. Burúkú ẹjọ́ òṣì, ẹjọ́ àdánù tí Àbíkẹ́ tó ló bá Adóye tó ń rò láti ẹ̀kan sìn. Ẹjọ́ ìjẹ́ eré tí mo fọ́ọ̀sì ẹ̀ jáde lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Ìjẹ́ eré tí mo ti sọ wípé tí mo ti àbí tí mo gbé oògùn mo fi panu ní pé nù. Àbíkẹ́ ya ẹ kí ló ṣẹlẹ̀ nípa Muniru? Kí ló ṣẹlẹ̀ nípa Lizzy? Ẹ kí ló willingly. But díẹ̀ máa yé ẹ̀yin olórí burúkú tẹ̀ bá blog káàkiri, do you know this?
Àlọ́ lórí burúkú ni wọ́n sẹ̀.
Mo sì máa bí léèrè o. Yín tó fa blogging tẹ̀ fi blog mi ní December. Sorry tí mo ṣe fún yín tó fa tá a fi débi dàdé. Ẹ máa ṣàlàyé fún mi o.
Ẹ dẹ̀ má gbàgbé pé ìkan nínú wọn tí wọ́n máa ń ránṣẹ́ níṣẹ́ blogging yamayama, ó ti yẹ yín sí ṣe mọ tó máa kọ lẹ́tà sí àwọn tó máa manipulate kiri, tó máa kọ lẹ́tà sáwọn authority káàkiri. Ìkànnì wọn ṣẹ̀ṣẹ̀ sílẹ̀ láti ọ̀gá àwọn ọlọ́pàá nínú United Kingdom. Ìkànnì wọn lórí ọ̀rọ̀ abatẹnijẹ́, lórí ọ̀rọ̀ abatẹnijẹ́, a máa ṣíwèé ìròyìn kan yín ni ó ti yẹ yín sìn. Wọ́n máa ká gbogbo aṣọ léegun, máa ká aṣọ kúrò léegun wọn. Ìkan tó ṣẹ̀ṣẹ̀ dé táwọn ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ filẹ̀ láàrin wọn, ṣé kò yẹ yín sìn? Tó jẹ́ pé nǹkan tí ò bá ṣẹlẹ̀, wọ́n máa ṣe, kò yẹ yín sìn, wọ́n máa send email.
Ẹ̀wọ̀n báwọn la bàtẹnijẹ́, abatẹ̀yàn jẹ́. Wọ́n máa send email sáwọn authority nǹkan nǹkan. Ṣó ti yé yín sìn? Ọlọ́run ti mú wọn. Ó ti yé yín? Ọlọ́run ló mọ nǹkan tí wọ́n ṣe. Ó ti yé yín sìn? Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣé kò yé yín sìn? Ṣùgbọ́n Ọlọ́run ló mọ nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi wà ní ọ̀gọ́ ọlọ́pàá. Ẹ rí wọn pé ẹ lè rí wọn kàn ṣe blogging because ọ̀dọ̀ ọlọ́pàá ni wọ́n wà. Wọ́n ní problem. Ọlọ́run gbé problem wọn lé wọn lọ́wọ́ báyìí ni. Ó dùn mọ́ mi gẹ̀ǹgẹ̀ because let me tell you one thing: if anybody did not destroy you, don't destroy that person. Ẹni tí ò bá ti wá fún ẹ, má wá fún. Ṣé kò yẹ ń sìn? Ẹni tí ò bá ti bà tiẹ̀ jẹ́, má bà tiẹ̀ jẹ́, because òun mọ ẹlẹ́dàá tó ń gbé kiri. Ìtorí ọ̀rọ̀ social media, ìmíì nínú wọn ó di àgàn tí ò lè rọmọ gbẹjọ, ó di àgàn títí láíláí tí ò ní rọmọ gbẹjọ, tí ò lè rọmọ gbẹjọ ni. Kò ń ṣe pé tí ò ní rí ọmọ gbẹjọ, tí ò lè rọmọ gbẹjọ títí láíláí, tó fi gbogbo ọmọ inú ẹ̀ tó fi ṣọ̀rọ̀ Facebook. Ẹ wò gbésí ayé wọn, kẹ́ máa wò gbésí ayé àwọn abatẹnijẹ́. Mo rẹ́sì case yẹn níbẹ̀ yẹn tó pẹ́ mi ìfẹ́ lọ sí, mi ìfẹ́ bí mo ṣe sọ, mi ò fẹ́ pẹ́ jù lórí ìyẹn. Yẹn pọ̀ gan o, ó kọjá one hour. Voice note yẹn pọ̀, ó gbáàsì gan, ó ti yẹ yín sìn, but ẹ ti mọ àwọn voice note yẹn lórí pápá ń bíbà. Ẹ jẹ́ wọ́n lọ sí ọ̀dọ̀ Mùníù, ká má fi àkókò àní pẹ́ because mo rí pé mo pẹ́ jù lánàá yìí, àní pẹ́ jù. Ṣé kò yẹ yín sìn? Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Mùníù ní ọdún 6 sẹ́yìn. Ṣé kò yẹ yín? Tí Àbíkẹ́ Jagaban tó gbé Mùníù, ìyẹn ex Lizzy Anjorin, tó wá ṣe interview fún lórí social media. Ṣé kò yẹ yín sìn? Àti wá bá yín fi another video míì, àti wá bá yín filẹ̀ ń bọ̀.
We are back again. Affect in so many places, no matter how rich or no matter how it.
Mùníù, mo fẹ́ play fún yẹn nísìnyí.
Ahẹ́.
Ẹ máa wo Mùníù lẹ ẹni sùn. Mùníù lẹ fẹ́ gbọ́ voice ẹ̀ ń sìn. Ṣé kò yẹ yín sìn? Mùníù lẹ máa gbọ́ voice ẹ̀ ń sìn. Ibi tó ka lára dé, ó tún gbé Mùníù wá sórí social media. Kẹ́ bá lè rò pé abatẹnijẹ́ ni Àbíkẹ́ lórí social media yìí, ó máa ń bà tèèyàn jẹ́ ni.
Gbogbo tó rà tó fi ṣe tó fi ṣàjọ ìbájọ́ rà bọ̀ ni.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń jẹ́ kó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ tó mo ò fẹ́ lọ jù, mo ò fẹ́ púpọ̀ jù, mo fẹ́ kẹ́ gbọ́ side ibẹ̀ yẹn nìkan. Ó ti yẹ yín sìn? Ó pọ̀ gan, but ibẹ̀ yẹn nìkan mo fẹ́ kẹ́ gbọ́. Mo ti mọ gbogbo nọ́mbà ẹ̀. Ó ti yẹ yín sìn?
Ṣé mo pé mo tẹ̀sí rí ẹ̀yin àti ẹ̀rí tẹ́jọ́ jókòó papọ̀ dẹ́dẹ́ kẹ́ lójú tí gbogbo wa ta
Má bínú.
lọ jẹun ní òkun àjájọ́ yẹn, ṣe rántí?
Ṣèbó
Tẹ̀lé kẹ́ lójú tẹ̀ fẹ́ nímú lójú mi ń bẹ̀.
Ṣèbó fún ara rẹ̀, ṣèbó fún ara rẹ̀, ṣèbó ṣòwò ìgbà tí mo kọ́ àwọn ọ̀rẹ́ mi lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, ta lọ rajà lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí.
Lẹ́yìn bàtà dàkẹ́ bá tẹ́ta ṣe lọ́sẹ̀ tán, látún jọ lọ sí Dubai pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Gbogbo stóònù tó rà tó fi ṣe tó fi ṣàjọ ìbájọ́ rà bọ̀ ni. Lẹ́yìn ìgbà náà mo tún sẹ̀rẹ̀ fún another trip tó lọ sí Senegal.
Aláàjì, àwọn èèyàn kọ́ síbi owó ní nítorí lánàá ìyẹn sábọ̀dù sọ pé ẹ̀rùn ayákìlá pé kọ́ lọ pa Lizzy, bó ṣe ń bà yín lórúkọ jẹ́ nìyẹn. Ǹjẹ́ àkọ́kọ́ tó jọ bẹ́ẹ̀ ṣẹlẹ̀?
Kí ni mo fẹ́ pa Lizzy fún? Ṣé mi ò nọ́mọ́ tèmi ni? Kí ni mo fẹ́ pa fún? Lẹ́yìn ìgbà tẹ́mi pẹ̀lú Lizzy òsùnmọ́, Ọlọ́run orí ẹ̀ tún pọ̀ sí lórí mi nìyà. Orí Ọlọ́run pọ̀ sí lórí mi nìyà. Ilé tí àti ìsìnkú tọ́lọ́run orí tọ́lọ́run ṣe lórí mi lẹ́yìn ìgbà tẹ́mi pẹ̀lú Lizzy òsùnmọ́, ọ̀gá ń tòkù nìyà. So kí ni mo fẹ́ pa fún? So life goes on ni. Ó lè help me lọ́la, èmi náà dẹ̀ mo lè tún lè help lọ́la. So kí ni mo fẹ́ pa fún? Kí ni mo fẹ́ pa fún? Irọ́ mi ò pààyàn rí náà. Irọ́ mi ò pààyàn rí. Mo kàn mọ́mọ́ keep silence ni mo mọ̀ọ́mọ̀ láti máa fún lésì gbogbo ọ̀rọ̀ tó sọ lọ́jọ́jọ́ yìí. Kì í ṣe pé ọ̀rẹ́ ò lésì náà, torí pé Yorùbá ní gbogbo ọ̀rọ̀ ló lésì, gbogbo ọ̀rọ̀ kọ́ la máa fèsì ẹ̀.
Ẹ ìjọ síta tẹ̀ ní fọ́tò yín pẹ̀lú fọ́tò gbogbo àwọn ọmọ yín àtàwọn family yín, ta ló gbé sórí Gist Blogger? Tó yẹ pé Lizzy ń jà àti fọ́tò sórí Gist Blogger, ta ló gbé ẹ̀yin náà sórí Gist Blogger pẹ̀lú ìyàwó yín àti gbogbo àwọn ọmọ yín?
Lizzy náà nìyà. Ṣé mo wá fún òde pé màá lọ gbé picture lórí Gist Lover ni? Lizzy náà ló ń ṣe ogún ẹ̀ náà.
Ẹ jẹ́ ká pause, ká tún ponder, torí gbogbo voice yìí ó kọjá one hour. Ó ti yé yín sìn? Ẹ jẹ́ ká pause, ká tún ponder, á tún padà wá sí. Ṣé kò yé yín sìn? Ẹ̀yin tẹ́ ẹ ní orí péjì yín, tẹ́ ẹ mọ gbogbo fídíò tí mò ń play lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé kò yé yín sìn? Ẹ lè lọ play ẹ o, kẹ́ ẹ gbọ́ sí ti yín. Ṣé kò yé yín sìn? Kẹ́ ẹ wò yí pé ìwà abatẹnijẹ́ gbogbo eléyìí, Dọ̀kásì wà bẹ́ẹ̀ o. Ó sì dá, ó sì ń sọ fún Dọ̀kásì bó ṣe máa ṣe show ẹ̀ lórí show yìí o, bó ṣe máa fi kíní ìbátí Lizzy jẹ́. Ó ń sọ fún Dọ̀kásì nínú bíbá yìí o. Ṣé ó ti yé yín sìn? Ẹ̀yin tí ẹ jẹ́ speaker, tí ẹ mọ ìbẹ̀rẹ̀ ogun, ó ti yé yín sìn? Ìbẹ̀rẹ̀ ogun tó wọnú ilé ayé Àbíkẹ́ lélẹ̀ tí kà máa wá bá Àbíkẹ́ tó wá ń sáré lọ. Bó ṣe ń sáré lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ló ń fèlè ńbẹ́, ọmọ máa fèlè kiri ni. Bó ṣe ń sáré lọ sọ́dọ̀ babaláwo ló ń fèlè ńbẹ́. Bó ṣe ń sáré lọ síbí ló ń sáré lọ sọ́hùn, ló ń pé kí Dọ̀kásì lè lọ sẹ́wọ̀n.
Tó ti yẹ yín sìn, a ti fìgbà kan, èmi àti Lizzy náà a ti fìgbà kan support yẹ pé kí Dorcas lè lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ ni, Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ò fẹ́ rú ẹ̀. Ta ní pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ṣé kò yẹ ó ṣeé ṣe kó lọ sẹ́wọ̀n? Bó mo gbá gbogbo ẹ̀jẹ̀, mo bàjẹ́ ni, mo bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá ni, ṣé kò yẹ? Because mo ní láti jára mi kúrò láàrin yín, mo ní láti jára mi dànù, because ọ̀tọ̀ ní nǹkan tó yẹ kó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀. You don't get it? But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ kọ́ lórí. We thank God, we thank God Almighty. Ṣé kò yẹ yín sìn? But we thank God níbi tá a wà yìí, ṣé kò yẹ yín sìn, pé gbogbo àṣírí ìkọ̀kọ̀ Ọlọ́run ti jẹ́ kó rí gbogbo. Ṣé yóò mọ̀ yìí pé ẹni téèyàn fẹ́ kó ṣubú, kí ni èèyàn máa lọ wo yìí? Kí ni ìdí tí ọmọ yóò ṣe tí ìṣubú láti jọjọ? Ẹni tó wà bẹ̀rẹ̀, ẹni tó gbéṣẹ́ burúkú, ẹni tó gbéṣẹ́ òṣì. Hello, ẹ káàárọ̀ àbí ẹ káàsán mọ́? Mo wà òkè mọ́ ànípọ̀. 10 for £10, 120 for £100, 150 for £100. Oní 150 wà, oní 120 yẹn ó tóbi ju oní 150 yẹn lọ. Then oní 150 pieces ó kéré sí oní 120. Oní 120 yẹn, ọ̀gá ènìyàn. Bẹ́ẹ̀ni, oní 150 yẹn pọ̀. Òkè, máa fún yín. Ẹ ṣe àì sórí WhatsApp mi, ẹ ṣe àì yẹ. Mo ti rí kíni yín. A ní ẹja kíkéègùn 80 ní £100. Bẹ́ẹ̀ni. Ok, máa fún yín 85, máa fún yín ní £100. Ṣẹ́dẹ̀ pàlà ní 1 kg ní £25, 5 kg ní 125, 125. Bẹ́ẹ̀ ni, ẹ máa kúkú ra 3 kg £75 and 2.5 kg, 3 kg àbí 2 kg, 3 kg ìyẹn ní £75. Okay, postage cost máa jẹ́ £20.95. Yeah, ẹ ṣì lè fi nǹkan sí, kò tí wọ́ 30 kg. Ẹ ṣì lè fi, bóyá ẹ fẹ́ gàrí 10 kg àbí nǹkan 15 kg ṣáà, ṣì lè fi sí. Èlùbọ́ 10 kg £30. Èlùbọ́ agbódò ní, yes, agbódò gidi. So yeah, but wọn ò lè gbé lẹ́nìí mọ́ o, ó di ọ̀la. Ọ̀la ẹ gbà ní Monday. Tẹ bá fún mi ní ìmọ̀ ẹ̀yìn, ẹ mọ time tó máa wá gbé wá ní àárọ̀ Monday fún yín. Ok, ẹ̀yin lẹ ṣe jùmọ̀, màá send ẹ̀ sí yín. So guys, bí a ṣe ń sọ̀rọ̀ wa lọ, ṣé kò yẹ yín? Ẹ jẹ́ ká play díẹ̀ kí n lè mọ bí tá a wà.
Because gbogbo àwọn
Wọ́n fẹ́ dà léèyàn lórí àwọn aṣíwèrè, àwọn tó yẹ pé àwọn ló bẹ̀rẹ̀ orí burúkú. Guys, you don't get it. Àwọn people yìí, ṣé kò yẹ yín ni? Àgàgà Àbíkẹ́, òun ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Lizzy lórí social media. Ṣé kò yẹ yín sí? Wọ́n dẹ̀ ń rí Lizzy bó ṣe ń ba ti àwọn èèyàn jẹ́. Wọn ò lè sọ yí pé àwọn làwọn bẹ̀rẹ̀. The same person tí wọ́n gbèjà ẹ̀, wọ́n tún wá ń ba tẹni yẹn jẹ́. The same Fọlá tí wọ́n jà fún, wọ́n tún wá ń ba ti Fọlá jẹ́. Báwo lè ṣe wá ń ṣe ṣèké ṣáájú? Tó bá máa jọ́ ṣàkà, kò jọ́ ṣàkà. Tó bá máa jọ́ ṣoko, kò jẹ́ òṣoko, kò ń ṣe òṣoko ń ṣàkà. Bí ilé ayé Àbíkẹ́ ṣe rí ni. Nítorí ẹ̀ láyé ẹ̀ ṣe wọ́ báyìí. Kò tí ì yẹ yín sí. Nítorí ẹ̀ lè ṣe máa rí i pé nothing kò ṣe successful lórí anything, nothing tó ṣe successful lórí nothing tó ṣe successful lórí everything. Ó máa ń bọ́ sí pàdó ni. Kàkà kó gbá ẹ máa gbọ́ tó bá ń sunkún ni nínú àwọn voice note ẹ̀mí pé ìgbà tóun ti bá fẹ́ mú Esabod mọ́lẹ̀ báyìí ni Dorcas máa ń bàjẹ́. Ó máa bàjẹ́ ni, because òṣoko ṣaka ọ̀ṣaka ṣoko òun ló máa ń ṣe. Gbogbo ìgbà tó bá ti fẹ́ gbóríyìn báyìí, èèyàn kan eléyìí nìkan lọ́lọ́run máa ti jáde láti tú gbogbo àṣírí ẹ̀ síta, because oko ṣaka ṣaka ṣoko ni. You are not person. O máa fi everything make score, make a score. Everything ló máa fi score. You don't care pé life èèyàn bá lọ sí. You don't care.
Because you want to make a score. You want to point a reference on social media. You want to make a reference on Facebook. Use people's life. Use it life. Ìkan nínú wọn, àwọn authority United Kingdom, wọ́n gbé níbi tó ti ń send email lórí burúkú, email wèrè tó ń ṣe máa fi ń bà tèèyàn jẹ́, àwọn abatẹnijẹ́, àwọn olùtòṣì èèyàn. Má ṣì gbójú ẹ̀ síta fún yín. Àwọn òtòṣì èèyàn, àwọn aláyébàjẹ́, àwọn authority UK, wọ́n gbé. Wọ́n gbé wèrè. Ó wò bí ayé ọjọ́ yẹn ni táwọn máa ṣe manipulation pẹ̀lú àwọn authority. Ṣé kò yẹ? Wọ́n gbé, wọ́n tì mọ́lé. Wọ́n gbọ́ gbọ́gbọ́ lórí social media, wọn ò rí wọn mọ̀ pé ọ̀dọ̀ àwọn tó wà yẹn ló wà. Kẹ́ máa rí ṣe Ọlọ́run bí. Don't do evil. As I continue to say, no matter what, let God Almighty fight your battle. Are you God? Are you God? Are you God that you sleep, that you wake up in the morning by yourself? Don't you know that it is God that is making you to wake up and sleep in peace and wake up in peace? Is it not God? It is God. You don't get it. It is not your evil way. It is your God that is making you. Why will you do evil? Òun lè ṣe wípé ayé wọn ò lọ síwájú. Kí ló ta sánsán nínú ayé? Nothing. Kí ló ta sánsán nínú ayé? Nothing. Because ìbanijẹ́ ni, ìbanijẹ́ ni, ìbanijẹ́ ni, ìbanijẹ́ ni, ìbanijẹ́ ni, ìbanijẹ́. Wọn máa wá ẹni tó máa délé lórí. That is cause on social media, using somebody's life to make a score on Facebook. Ìbanilórúkọ jẹ́, àwọn abatẹnijẹ́, àwọn èèyàn ibi. Have you told people, Abike, that you are the first person that came on social media to destroy Lizzy? Tí gbogbo business yẹ pátápátá, mi tí gbẹ̀yàn wa o, tí gbá gbẹ̀yàn wọ́n máa yà ẹ́ lẹ́nu. Mi tí gbẹ̀yàn wa, gbogbo nǹkan ẹ̀ lẹ́bàjẹ́ lórí ìkànnì yìí. You satisfy is more than 2 years tó lò fún láti fi bá tiẹ̀ jẹ́. Ìgbà tí ìwà àti Dọ̀kásì jà is more than 2 years tẹ́ fi bá tiẹ̀ jẹ́ lórí social media. More than 2 years láti 2019. You are still there in 2022. You are still destroying her. In 2022, you are still there destroying Lizzy with your team, with the help of your team. Have you forgotten? Ó ti gbàgbé ni? Ó lè gbàgbé náà, ó lè gbàgbé. Ìwọ ló mọ wá ṣe update, ìwọ bó ṣe balẹ̀ ayé Lizzy jẹ́. Instead of you to put yourself that ẹ má bínú o, èmi ni mo yan Dọ̀kásì iṣẹ́ o, èmi ni mo employ yẹ o, èmi ni mo sọ pé kó máa bà tèèyàn jẹ́ o, èmi ni mo gbéṣẹ́ yẹn lé lọ́wọ́ ẹ o. Don't you share Dorcas? Oh, share. Are you not the one that called Soji? Are you not the one? The Soji no kí ló wúkọ ẹ? Kí ló wúkọ ọmọ yìí náà? Ṣọmọ Fọlá? Soji does not know Fọlá now. Soji ò mọ Fọlá. Soji ò mọ Fọlá. Ẹ gbé iṣẹ́ yẹn fún mi because nítorí kíni? Nítorí Muniru. Guys, ẹ jẹ́ ká gbọ́ tíntínní. Kẹ́ lọ gbé yòókù lórí Facebook. Ẹ gbọ́ tíntínní. Ẹ gbọ́ tíntínní ẹ̀yìn ẹ̀yìn. Ẹ gbọ́ tíntínní sí.
You talk too much. Ìwà tí èèyàn kan ṣo bá dúró, tí èèyàn kan ṣoṣo bá dúró, tó bá dà tó bá tó bá ń pèèyàn 10 ní wèrè. Definitely wáyọ̀ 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 wọ́n gba ẹni kan ṣoṣo ẹni wèrè náà.
Kábíyèsí.
Because nígbà tó bá ní gbogbo address ò dá, tó bá ní gbogbo address ò dá, eléyìí ò dá, tòun ò dá, tòun èkìrí ò bẹ́ẹ̀ ṣe, lágbájá ò bẹ́ẹ̀ ṣe, ṣé wọ́n fún ara ẹ̀, ṣé kí wọ́n fún ara ò lè yẹ rẹ̀ wò?
Kábíyèsí.
So those are the things tó bá wà lórí
Àwọn ló wá ń sọ̀rọ̀ nípa Fọlá.
Oh, you cannot continue this type of life. Wọ́n ní lágbájá ò dá, tàbí ò dá, òun ẹbí ẹ̀ lágbájá ẹbí ẹ̀, kí ló ní tẹ́nì kò ní? And wọ́n dẹ̀ pé stop all this, tó bá ní tó bá ní any comment tó bá máa gbọ́, write it on government. Gbogbo tí mo sọ ìmọ̀lẹ́lẹ̀ nínú àkọ́kọ́ lórí gọ́ọ̀mẹ̀ntì, wọ́n lè fẹ́ lápẹ́ àwọn artist ẹgbẹ́ ẹ̀ ló máa gbà sí bá pé ẹni tó bá wọ pé kẹ́nìkan máa tẹ́lẹ̀ pé ẹnìkan ló fẹ́ tẹ̀ mọ́lẹ̀, tòun lòún fẹ́ di gòkè, ṣóńtọ̀ náà ló gòkè ni. So those are the things tó ní tẹ̀lé pẹ̀lú ẹ̀lẹ̀. Ìwọ ni báyẹn èmi ta ló ṣubú ọ̀lẹ́ tu èmi ta ló ṣubú ọ̀lẹ́ ṣẹ́ẹ̀tù nìkan ló wà ní ògbó ni.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n gbogbo ní tẹ̀lé pẹ̀lú ẹ̀lẹ́ nìyẹn. So tí ní ti bá wà ní mùwádà, tí ní ti bá ní mùwádà lẹ́nu, gbogbo bí sọ́lọ́ tó ń gbé mọ̀ bóòlù ọgbà tó ń ṣe program ẹ̀ta ló fún. Ìtọ́jú tí mọ́tò mo yọ̀ǹda fún nígbà tó máa ṣe program ẹni tó lọ sọ́yọ̀, lọ bá Abẹ́òkúta, lọ sí gbà kan, lọ ságbọ̀, ọmọ jáde láàárọ̀, ọmọ jáde láàárọ̀, ọmọ wọlé lálẹ́.
Kábíyèsí.
So mo bá gbọ́ kọ́ lọ́wọ́ ọba lọ́wọ́.
Ẹ Aláàjì, ṣe rí, ẹ ṣe gan tẹ bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo. Á jẹ́ pé àwọn èèyàn ti gbọ́ ohùn láti wọ́n ti gbọ́rọ̀ láti ẹnu ọlọ́rọ̀, kò ní jẹ́ pé àwa pákéjì nǹkan kan fún wọn. Aláàjì Muniru tí Esabod ń bàjẹ́, tó gbé fọ́tò jáde, tó fẹ́ máa bully òun rèé, ló ń sọ yìí pé àwọn ò ṣèbàjẹ́ fún Lizzy. Ẹ mọ̀ kí mò ń sọ bí mo ṣe ń kọ́ pé Lizzy you know.
Ẹ jẹ́ ká stop lórí ibẹ̀ yẹn. Ẹ wá gbọ́ mi. Ṣe mọ̀ pé after tí Àbíkẹ́ jáde lórí eléyìí, ẹ wá gbọ́, Muniru Ògúnlẹ̀yẹ ni orúkọ man, ní orúkọ ọkọ Lizzy yẹn. Muniru Ògúnlẹ̀yẹ òun lorúkọ ọkọ Lizzy. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wò wá, you may not be there 6 years ago, you may not be there in 2019, you may not be there, but we are there. Ṣé kèrè yín? Because àwa la face Àbíkẹ́ that o aláyé bàjẹ́. Ìwé ilé ẹ̀kọ́ ló máa sọ pé ẹnìkan bá ayé Lizzy jẹ́, because ìwọ gangan ni atọ́nà ọbẹ̀, ìwọ gangan ni atọ́nà ọbẹ̀, ìwọ gangan ni jìnnẹ́tọ̀ ẹ̀. Àní yàrá ìyá yín tèmi fẹ́ bẹ́ẹ̀ o, yàrá ìyá yín dà, àṣírí yín ti tú ṣẹ́mọ̀ ni na dey mad. Orí yín ò pè. Kí mo sọ? Orí yín kò pè. Karma, when karma is working, this is how karma works. This is how karma work.
Bí kàmá ṣe máa ń ṣiṣẹ́ lélẹ̀, ṣáyé ọmọ ní òkè mú sí owó yẹn, ṣẹ́yìn ọmọ ni, ṣẹ́yìn ọmọ. This is how karma tó máa ń pè nǹkan ní karma, bí karma ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. So what is your manipulation on social media? What are you manipulating? You are so happy when Fola case came outside. What Fola case came outside, it was on social, it was on kí ló wúkọ bíbá, Instagram. It was on Instagram. Have you forgotten how you do a show, a lot of show on Instagram? Ó ti gbàgbé gbogbo ẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ gbé wa, proving nonsense points, proving nonsense points. Have you forgotten? Because Lizzy came outside and said, ìwọ ni kí ló orúkọ ẹ̀ náà, ìwọ ni ó kópa yín pọ̀, because Lizzy come outside to say that. Àbí that owó tí Muniru fún ẹ̀ ń lòún fún. Lizzy come outside to say that you have the effrontery láti pé bó tẹ̀tẹ̀ máa ń ṣe nìyẹn, bó ṣe ṣe fún kí ló orúkọ bèbí yìí náà, bèbí tó wà ní Amẹ́ríkà yẹn, bó ṣe ṣe fún ọkọ ẹ̀ náà nìyẹn, tó lọ sọ́dọ̀ ọkọ ẹ̀, ọ̀dọ̀ ọba yẹn ní Nàìjíríà, bó ọ̀dọ̀ ọba bá ẹ sẹ́rú, bó ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo ìgbésí ayé Àbíkẹ́, bó ṣe fi máa ń ṣe nìyẹn, bó ṣe fi máa ń tí bá bẹ́ẹ̀ lọ́wọ́ sí i, ah, Àbíkẹ́, evidence máa fi pàyà ẹ̀. Ah, sorry, mi sí ní saga. Evidence ni máa fi bá tiẹ̀ jẹ́. I'm telling you, máa fi bá tiẹ̀ jẹ́ lódindi. Ṣé o mọ̀ pé bó ṣe máa ń ṣe nìyẹn? Ó ti gbàgbé gẹ́ ìyàwó Láre Tẹ́ríba tó wà nínú UK, ó ti gbàgbé. Ṣé o mọ̀ pé bó ṣe ṣe fún ọkọ ẹ̀ náà nìyẹn, tó lè ya fọ́tò pẹ̀lú ẹ̀? Bí ẹ bá ṣe ní problem pẹ̀lú anybody báyìí, ọkọ wọn báyìí ló máa target. Bó ṣe ṣe fún kí ló wúkọ ẹ̀, kí ló wúkọ bọ̀bọ̀ gẹ́ẹ̀ni tó wà lamẹ́ríkà, bó ṣe ṣe fún nìyẹn, bó ṣe bá ti lé ayé Àbíkẹ́, tí bá bẹ̀ tọwọ́ bọ̀ Ọlọ́run, evidence ni máa fi pa wàláì. Ṣé o mọ̀ pé bó ṣe ṣe fún Fọláṣadé náà nìyẹn, ọkọ tó fẹ́ pa fẹ́ lamẹ́ríkà? Bó ṣe o mọ̀ pé bó ṣe balẹ̀ ayé ẹ̀jẹ̀ náà nìyẹn? At the end of the day, la mọ̀ pé ìwọ ló gbé òbò ẹ̀ síta. At the end of the day, ìwọ ló gbé òbò ẹ̀ lórí kínní nínú gúùpù yín, ló gbé síbẹ̀ tí Dọ̀kásì fi wá gbé. Ṣé o mọ̀ tí bá bẹ́ẹ̀ lọ́wọ́ sí, tí bá bẹ́ẹ̀ lọ́wọ́ sí, o ò ní bá wọn kọ. Tí bá bẹ́ẹ̀ lọ́wọ́ sí, tí bá bẹ́ẹ̀ lọ́wọ́ sí, màá mọ̀ pé evidence láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀ tó ti ń bá tèèyàn jẹ́, wàá mọ̀ pé ó máa gbá sí gan. Ṣé kò ó mọ̀? Ṣé o mọ̀ pé Làfúnkì, ìwọ ló bá ti ọkọ ẹ̀ náà jẹ́, tóun àti mánìyàn ò fi wàdé ní ẹni tó bí ọmọ fún Eselu tó bí ọmọ fún? Ṣé o mọ̀ pé ìwọ náà ló bàjẹ́? Ṣé o mọ̀ pé part 1 to 4 tó ṣe, ṣé o mọ̀ pé ó wà lọ́wọ́ mi? Part 1 to 4 fún Làfúnkì tó fi balẹ̀ ayé ẹ̀ jẹ́, ṣé o mọ̀ pé ìwọ náà ni? Ṣé o mọ̀ ilé ayé èèyàn mélòó tó ti bàjẹ́? Ó dẹ̀ ń gbàdúrà pé kó dáa fún ẹ. Wò ó, ṣe báyìí, ṣe báyìí fún ẹ, wọ́n yín mú sí ẹ Ọlọ́run, because àwọn tó balẹ̀ ayé wọn jẹ́ yẹn, àwọn ẹlẹ́dàá tí wọ́n play football, àbí wọn lẹ́lẹ́dàá, ẹlẹ́dàá tí wọ́n ti sùn, ó ti wá la, ó wá falala, àbí ó wá wá ní 2025, ó fẹ́ máa ṣe bí èèyàn, ó fẹ́ máa ṣe bí pé èèyàn ni ẹ, àbí? No, kò ní lè work. Ó ti yẹn ń sìn. Jẹ́ kí ayé mọ̀ pé wọ́n gangan ni generator tó gbé Fọlá wá sórí social media tẹ́ kọ́kọ́ fi balẹ̀ ayé Lizzy jẹ́ náà. Jẹ́ kọ́ mọ̀ nígbà tó ṣe tí Muniru tán ló wá ṣe ti Fọlá. Jẹ́ káyé mọ̀, jẹ́ kó yẹ pé iṣẹ́ Fọlá ló ba gbogbo team ẹ jẹ́, tó òfin ní any speaker mọ́, tó wá kó òkú ayé lọ́wọ́ ẹ. Jẹ́ kí Fọlá, jẹ́ kí gbogbo ayé mọ̀ pé kò wá ní speaker mọ́, gbogbo wọn lọ torí òun kan tó ṣe yẹn, gbogbo wọn sá fún ẹ pátápátá ni. So wọn máa wá sórí social media, wọn sọ pé bó ṣe máa ń balẹ̀ ayé èèyàn jẹ́ nìyẹn, Dọ̀kásì balẹ̀ ayé Lizzy jẹ́. Jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìwọ àti ẹ̀jẹ̀ balẹ̀ ayé Lizzy jẹ́ ni. Jẹ́ kí gbogbo ayé mọ̀. Ó ti yẹn sìn, kó wá máa ṣe bíi pé you have never talk about Lizzy, that you are a saint. Jẹ́ kí gbogbo ayé mọ̀ you don't get it. Oh, get it. Jẹ́ kí gbogbo ayé mọ̀. Stop being a saint. Guys, ẹ jẹ́ ká lọ sí orí kínní. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, this is a karma. Ó ti yẹn, karma part 2 ọ̀nà Àbíkẹ́ Jagaban lórí ọ̀rọ̀ Dorcas. Karma part 2 ni. Tí karma bá ń dún lórí àwọn ènìyàn, ṣé kò yẹ yín sí? Tí karma bá ń dún lórí àwọn ènìyàn, ẹ̀yin ènìyàn, ẹ má máa bá wọn dáwò, ẹ má máa dá wọn dáwò. Ah, irú àwọn olórí burúkú, wọn máa kú jálajàla ni. Kò yẹ yín? Wọn máa kú jálajàla ni. Irú àwọn olòṣì èèyàn báyìí tó yẹ pé abatẹnijẹ́ ni, ìbàtẹnijẹ́ nìkan ni ilé ayé wọn, wọn máa gbàgbé ilé ayé wọn síbi tó yẹ kán gbàgbé ni. Eléyìí ò ń ṣe pé òdodo ọ̀rọ̀ ni. Múra sí, múra sí dáadáa, múra sí. Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká play eléyìí. Ẹni sì kí n loud ẹ̀.
Nǹkan yẹn kan lèmi kàn máa tọrọ lọ́wọ́ yín. Ẹ lè bímọ burúkú sígboro kó máa da onílé láàmú.
This is over 6 years.
Kó máa da àlejò láàmú. Ẹ̀yin dẹ̀ fẹ́ máa rìn kẹ́ ẹ máa yan.
Kẹ́ máa yan.
Bó tẹ̀ jẹ́ pé
A ní láti fi eléyìí sí kẹ́ understand video tí mo kọ́kọ́ play.
torí ẹ̀yin lẹ ní adopted daughter yín ni yẹ Mr. Wasiu Ayinde.
Nítorí interview yẹn, ṣe mọ̀ pé àwa Esabod, gbogbo wa bẹ́ẹ̀ yẹn là ń gbèjà Lizzy nígbà yẹn. Ṣé ti yẹ yín sìn? Nítorí ẹ̀ lè ṣe ń gbọ́ voice, lè ṣe ń gbọ́ show yìí. After that show ni show yìí bọ́ síta. Ẹ máa gbọ́.
Mo ò fẹ́ involve yín.
But ẹ̀yin lẹ ní adopted daughter yín ni. Ìyẹn ò ń ṣe problem anybody.
Lafunki, God will bless you.
Ẹ̀yin kan náà lẹ sì pera yín ní Máyégún. Ìyẹn ò tún ṣe problem anybody. Kò ń ṣe problem tiwa. Ṣùgbọ́n àwọn irọ́ kan wà tí ẹ máa ń pa. Mo ò fẹ́ ní àgbàlagbà ń pa irọ́. Àwọn ọ̀rọ̀ kan wà.
No one is innocent. Ẹ má dá anybody wọn lóhùn o. Tó bá jẹ́ saga, nobody, any speaker on social media that is doing saga, they are not innocent o. Don't mind them o. If you see anybody forming innocent, irọ́ ló ń pa o. Tó bá tú di wọn wo ìgbẹ́ wọn, ìdí tó wà tó bá fẹ́ ìdí wọn lẹ́bàá, ó ń rùn ni, ó ń rùn ju latrine lọ. Ó mọ latrine, ó ń rùn ju latrine lọ. Wọ́n máa form nonsense form. Kí ló ń form?
Ìyàtọ̀ wà nínú wọn fi mí jẹ Máyégún àti mo lọ bẹ̀bẹ̀ fún Máyégún.
Àwọn aláyé bàjẹ́ abatẹnijẹ́.
Kò sẹ́ni tó fi ń jẹ Máyégún. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Wọ́n fi mí jẹ Máyégún àti Máyégún. Spokesperson Aláàfin sọ̀rọ̀. Wọ́n nígbà tẹ́ ẹ kọ́kọ́ wá fún oyè Máyégún. Ṣé mo ìyàtọ̀ understand better pé ìyàtọ̀ wà. Wọ́n rí ọmọ kan níta ń sìn, wọ́n ní ìyàn ò kọ́. Kí wọ́n ní, ah, àwọn wo ló bí ọmọ yìí? Wọ́n wá lọ wo àwọn tó bí ọmọ yẹn. Nígbà tí wọ́n wá wò á ní, ah ah, àbájọ. Wọ́n wo ọmọ yẹn títí wọ́n ní, ah ah, ẹ filẹ̀. Yẹn ni pé nǹkan tí yẹn ò bá ní, ìyàn kì í fún yàn. Spokesperson Aláàfin jáde. À ń gbogbo àwa tá a máa ń gbé kiri ẹ̀ torí wọ́n ti fi jẹ Máyégún. Ìyàtọ̀ yìí wà. Ó ní bàtà Aláàfin kọ́ máa sọ wọ́n ní gbàtà ẹ̀kọ́ wá fún ẹyẹ Máyégún yẹn. Alájì Muniru, ṣẹ́rẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin náà mọ gbogbo àwọn aburú tẹ́ ẹ ti ṣe. Ẹ̀rọ àwọn orúkọ mẹ́ta kan tí mo gbé sórí ibẹ̀ yẹn. Bí àwọn ọmọ mẹ́ta kan mo list orúkọ wọn síbẹ̀ yẹn. Kí lẹ fi wọ́n ṣe? Àwọn ọmọ mẹ́ta tí kí ni nǹkan tẹ́ ẹ fi wọ́n ṣe? Alájì, mo tún promise yín. Ṣe rí picture ìhòòhò ìyàwó ọba tó wà lórí fóònù yín? Àbíkẹ́ ló máa fi ń jẹ̀yà débẹ̀, máa gbé jáde. Ẹ̀yin ọba, tẹ́ ẹ bá rí picture ìyàwó yín hòhò lórí bíi, ẹ ní bínú ni o.
Ẹ má gbàgbé nǹkan tí ẹni tó ń sọ̀rọ̀ yìí ń sọ yẹn, P&P ló ń sọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé circulation tó circulate nípa ọba Queen Naomi, nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn. Guys, ibi ilé Ọlọ́run ràn mí lọ́wọ́ dé. Ṣé kò yé yín? Ṣé kò yé yín sí? A máa mú mẹ́wàá ń ṣẹlẹ̀ nílò ìdúnìyàn. Ṣé kò yé yín? Torí mi ìfẹ́ jẹ́ kí yẹn wọlé, ìfẹ́ kí yẹn wọlé síbẹ̀, because ìyẹn kọ́ là ń lọ. Ó ti yé yín sí. Muniru la wá sọ̀rọ̀ nípa ẹ̀ bí Àbíkẹ́ ṣe balẹ̀ ayé Lizzy jẹ́. Ẹ má máa jẹ́ kí Àbíkẹ́, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ti kúrò lọ́dọ̀ wọn, tẹ́ ti kúrò nínú team Àbíkẹ́, tí Àbíkẹ́ bá ti ń ṣe bí innocent ṣe báyìí fún ẹ̀yin mú lé lórí. Ìwọ gangan ni generator ìbàlẹ̀ ni abatẹnijẹ́, ìwọ gangan ló wà ń bẹ́ẹ̀. Ṣó ti yé yín sìn? Tí àwọn èèyàn bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n dákẹ́, ẹ má kìgì bọ̀ wọ́n lẹ́nu. Ṣé kò yé yín sìn? Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó join ní ìbànújẹ́ yín, torí abatẹnijẹ́ lẹ́yìn. Ṣó ti yé yín? Tẹ bá ti bà tèèyàn jẹ́, ẹ wá jókòó bí èèyàn yìí, ẹ jókòó bí èèyàn tó dáa. Wọn ò dẹ̀ mọ̀ pa abatẹnijẹ́ ni yín. Ẹ má ń bà tèèyàn jẹ́ ni, ẹ̀yin arógòbògò jẹ́ ni yín. Tẹ bá ti rí ibi tó ń da ẹ̀ dẹ̀ lógo, ẹ ṣe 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 lórí social media yẹ rí nǹkan kan, àrí nǹkan kan bẹ́ẹ̀ tẹ̀dà, kò sógo kankan tẹ gbé dání. Ògo beggar ló wà lọ́wọ́ yín. Gbogbo ògo tẹ fi ayé yín ṣe láti ìjọ́ tẹ ti wọ lórí social media, ògo beggar ni, ògo beggar lè fẹ́ lé ayé yín ṣe. Ṣé kò yẹ yín sìn? Ògo kẹ́ ẹ bá tèèyàn jẹ́, kẹ́ ẹ manipulate, kẹ́ ẹ ṣe gbá omi wá dúpẹ́ pé ní 2025 ìyà yẹn ń jẹ yín, kà máa wá dé bá yín. Ṣé kò yẹ yín? Kà máa yẹn ẹ máa ẹ fèsì ẹ, kẹ́ fèsì ẹ kó gbá sí ẹ yé ṣe bí o bí máa ṣe sọ fún yín. Ó ti yẹ ń sìn. Má jẹ́ kí ẹnikẹ́ni jẹ́ ọ̀tá ẹ̀. Ṣé kò yẹ? Because ó mọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Àárín ló ti wọlé. Ìgbà tán ti balẹ̀ ayé èèyàn jẹ́ tán, òun nìwọ dé. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ò mọ̀. Òun lẹlòmíì ṣe máa ń gbé ogun lóògùn. Wàá gbé ogun lóògùn, ayé tiẹ̀ wá wá bàjẹ́, wàá ru ẹrù ẹlẹ́rù, òun á wò ẹ́. Ó ti yẹ ẹ́ sìn, má jẹ́ kọ́hún wò ẹ́, máa wò wọ́n wọn ni o. Kò sẹ́nì kankan tó jẹ́ ẹni tó saint. They are not saint. Àbíkẹ́ ìtẹ̀wọ̀n yìí, òun gangan ló balẹ̀ ayé Lizzy jẹ́ débi tá a wà yìí. Tí bá tú aṣọ lójú eégún, tẹ bá rí lójú títì, ẹ máa jókòó fún mi. Tí bá tú aṣọ lójú eégún, ṣé kò yẹ yín sìn? Èmi fẹ́ kán mọ nǹkan kan fún ẹ̀yin èèyàn tẹ́ ń wò wọn àti Dorcas, kẹ́ ẹ mọ̀ yí pé iṣẹ́ tó ń ṣẹlẹ̀ láàrin òun àti Dorcas kà máa ló dé bá o. Ó ti yẹ yín sìn. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn o, torí pé ó ṣeé ṣe tí ò bá pe Dorcas, tí ò pe Sọjí wá, ṣé kò yẹ yín sìn, tí ò pe Sọjí, tí ò pe gbogbo àwọn speaker tó ń lò nígbà yẹn láti balẹ̀ ayé Lizzy jẹ́, ó ṣeé ṣe kí Lizzy má máa kígbe bó ṣe ń kígbe lọ́jọ́ tèmi. Ó ṣeé ṣe káyé Lizzy má ṣàmálámálá bó ṣe ṣàmálámálá lọ́jọ́ tèmi. Ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí Lizzy má gbé bàbá alábúlé wá sórí social media. Ó ti yẹ yín sìn? Ó ṣeé ṣe kó má ṣe bẹ́ẹ̀. Ṣé kò yẹ yín? Tó ń filẹ̀ síbi tó wà. Ó ti yẹ yín sìn? Kóhun kó fi yẹ ìṣògùn owó, kí ló kún ẹ̀? Kóhun kó fi bàbá ẹ̀ ṣògùn owó, kí ló kún ẹ̀? Kó jókòó síbi tó wà. Ṣé gbogbo nǹkan tí ẹ̀ ń fojú yín rí lórí social media, ṣe máa fojú yín rí? Ẹ̀ ní fojú yín rí. Àbí kẹ́yìn sí màbí kẹ́yìn ò ní wá kúrò, kó máa ṣe bíi pé, ah, wo bó ṣe ń bàjà, wo bó ṣe ń ṣe ti Lizzy, ah, tọmọdé ìgan pọ̀ jù, láì dẹ̀ mọ̀ yí pé ìwọ gangan ni jìnnẹ́tọ̀ wèrè tó balẹ̀ ayé ẹ̀jẹ̀, tó gbá skilliciously swagaliciously. Ìwọ ló jẹ́ kí gbogbo ayé mọ̀, because àwọn ò mọ̀ pé ó ń gbé gbaná, a mọ̀ pé fake transfer ló ń ṣe, a mọ̀ pé ó máa ń ṣe fake aṣọ. Ìwọ ló jẹ́ kí gbogbo ayé mọ̀ nǹkan tó ń ṣe, pé gbogbo ohun tó ń tà fake ni. Ìwọ ló jẹ́ kí gbogbo ayé mọ̀. Ìwọ ló jẹ́ kó mọ̀ yìí pé fake ni gbogbo ọjà. Ìwọ ló jẹ́ kí a mọ̀ pátápátá. Ìwọ ló jẹ́ ká mọ̀ pé fake ni, péke ló fi ń nọ́ke. Ìwọ ló jẹ́ ká mọ̀. Àbí ọ̀dọ̀ yín láti mọ̀ pé fake ni ike tó ń ná? Àbí ọ̀dọ̀ yín kọ́ láti mọ̀? Ọ̀dọ̀ yín láti mọ̀. Ọ̀dọ̀ yín láti mọ̀ pé ó ń gbé gbaná. Ọ̀dọ̀ yín láti mọ̀. Àbá má mọ̀ gbogbo ẹ̀, gbogbo àṣírí tẹ́ ẹ tú pátápátá. Ò ní tú gbogbo àṣírí yẹn, kó máa comment pé ẹni tó bá ṣe bí, ẹ má ṣe fọmọ yìí sílẹ̀, láì dẹ̀ mọ̀ pé wọ́n gangan ni olórí àwọn abatẹnijẹ́, láì dẹ̀ mọ̀ pé wọ́n gangan ni olórí àwọn abatẹnijẹ́. Ṣó ti so ẹnikẹ́ni tó bá wá délé ní tí Lizzy wá face, tẹ́ni ẹ wá face ẹ padà, ò ní right láti comment àbí láti update fún ẹnikẹ́ni, because wọ́n gangan lórí àwọn abatẹnijẹ́. Tí wò bá gbé ọ̀rọ̀ yẹn wá, àbí tó lọ pé gbogbo àwọn tó ti bá sùn, jọmọ pé gbogbo àwọn tó ti bá sùn lọ pé wá sórí social media tó wá ṣe interview fún. Má gbàgbé pé gbogbo àwọn tó ti bá sùn pátápátá ló pè wá sórí social media tó wá ṣe interview fún. Má gbàgbé. Ṣó mọ̀ pé tó o bá pé gbogbo wọn wá, irú èmi mi ní mọ̀, mi ní mẹ́ni tó ń jẹ́ Mọ̀nírò, mi ní mẹ́ni tó ń jẹ́ Àgbésùn, mi ní mẹ́ni tó ń jẹ́ kinní kan kinní kan, mi ní mọ̀ gbogbo wọn pátápátá. Gbogbo àwọn tó gbé wá sórí social media kan wá ṣe interview, mi ní mọ̀ wọn. So ìwọ gangan ló lórí àwọn abatẹnijẹ́. Ṣé o mọ̀ pé àwọn tó ń délé ní tí wọ́n ń fún Lizzy jẹ lẹ́nìí, ṣé o mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ti sọ lẹ̀ kalẹ̀ òun ni wọ́n ń lò? Gbogbo fídíò tó ti ṣe kalẹ̀ òun ni wọ́n ń lò. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ kalẹ̀ òun làwọn náà sọ padà. Àbí ta ló wá gbogbo evidence jáde? Ta ló kó fún Dorcas? Ta ló kó gbogbo evidence yẹn fún? Ìwọ náà ló ṣiṣẹ́ yẹn lẹ̀ fún un. Àbó bá ṣe ń bẹ̀. So tí wà tí ẹ bá fèsì ara yín, ó ní di speaker kankan láti bẹ́ẹ̀ fèsì. Face ẹ by yourself. Face your karma by yourself. You don't get it? Face your karma by yourself. Tó bá ti jẹ́ kí Fọlá kó lọ́ọ́ lò ẹni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Tó bá ti jẹ́ kí Fọlá lọ́ọ́ lò ẹni, gbogbo nǹkan tó wá pùn yìí kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí pé Mùnírù owó àbẹ̀tẹ́lẹ̀ tó ti gbà, òun ló ṣe wòye pé opportunity ẹlẹ́lẹ́yìí o. Tó o bá use opportunity, àbó lọ bá Mùnírù for the second time, ó lọ bá Mùnírù for the second time now. Nígbà tó wọ̀ Fọlá jáde, owó àbẹ̀tẹ́lẹ̀ títí ẹ òun lélẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀, ṣé kò yé ìyá ẹ̀? Ọ̀rọ̀ ń bọ̀ gan, ah, má bínú, ọ̀rọ̀ ń bọ̀ gan, ṣé kò yé? Ọ̀rọ̀ ń bọ̀. Àwọn nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pátápátá, máa jẹ́ kó yé wọn pẹ̀lú evidence. Mi ní play, mi lè má play ẹ̀tàn o, ṣé ti yẹ ẹ̀ ń sìn? Because mo ní ní time. Ṣíkíní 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 tí màmá bẹ́ẹ̀ máa play yẹn, wọ́gbọ́n wàá mọ̀, because ìkà ni ẹ. Bó ṣe ṣe nígbà tí Fọláṣadé náà nìyẹn. Èèyàn tí ò bá mọ̀ ẹ́, àwọn ọlọ́mọ máa sọ pé, ah, tẹ bá dé súnmọ́ ìkà ní ìkà lèèyàn máa jẹ́, ìkà náà ni. Kò sẹ́ni tó súnmọ́ tí ò jẹ wọ́n lẹ́sẹ̀ lẹ̀. Ta ló súnmọ́ tí ò jẹ wọ́n lẹ́sẹ̀ lẹ̀? Bó ṣe ṣe fún Fọláṣadé nìyẹn. Ọmọ yẹn tún fún ẹ ní 250 àbí 200. Ọmọ tí ìgbà tó tún fún ẹ ní 250 àbí 200, ṣé ò bá tiẹ̀ jẹ́ náà ni? Ó bá tiẹ̀ jẹ́ tó kó gbogbo kíní ẹ̀ ló kó jáde. Ta ló fún Dorcas ní Fọláṣadé, boyfriend Fọláṣadé? Ta ló gbé fún Dorcas? Ìwọ náà ní jìnnìtò àwọn abatẹnijẹ́. Ìwọ náà ní aṣíwájú àwọn abatẹnìyàn jẹ́. Ìwọ gangan la aṣíwájú àwọn abatẹnìyàn jẹ́. Ìwọ ló máa ń ṣíwájú àwọn abatẹnijẹ́. Àbí wọ́kọ́? Gbogbo nǹkan tó ń ṣe fún Fọláṣadé lórí social media, ìwọ náà ní gbogbo ẹ̀ ló wà lẹ́bí yẹ pé ọrùn, ṣé kò yẹ bọ̀? Mo ráyè ti Fọláṣadé. Ṣó ti yẹ ẹ́ sìn? Máa jẹ́ kó mọ ẹni tí gbò àwọn èèyàn mọ ẹni tó jẹ́. Ṣíkíní mọ́ni báyìí ló máa gbélé ẹ lọ́wọ́ yá gbà. Ó ti gbàgbé ẹnu ara ẹ náà ló ti wá sọ. Ó ṣe máa fún ẹ lówó, ó ti yẹ bí Rosula ṣe máa fún ẹ lówó tó máa tọ́ka sí ẹni tó máa ṣe ṣóò fún, tó máa ṣe gbá, tó máa ṣàwó. Má gbàgbé o, Má gbàgbé, ìwọ nìkan náà ni ìyá lọ́jẹ́ náà. Má gbàgbé voice note tó jáde, bó ṣe sọ fún ẹ pé báyìí ni kò ṣe sọ, báyìí ni kò ṣe ṣe. Ìwọ nìkan náà ni ọba àwọn abatẹnijẹ́. Ìwọ tó yẹ kó fún lóye abatẹnijẹ́, kó wọ ìwọ abatẹnijẹ́ sí ẹ lọ́rùn, kó wá máa wọ̀ ọ́ pé abatẹnijẹ́ ni ẹ o, abatẹnijẹ́ ni ẹ o. Ibo ló máa gbé gbà? Ibo ni ìgbésí ayé ẹ máa là? Kò lè là. Ó ti yẹ wàá máa ní wàhálà lọ́sùn, wàhálà lọ́sìn ni, because abatẹnijẹ́ ni ẹ, ìka ènìyàn ni ẹ, ìka ènìyàn dẹ̀kẹ̀rẹ́. Mo hate kẹ́ máa ṣe bí ọmọ bó ṣe máa ń ṣe tó máa ṣe bí pé innocent yẹn ni ẹ̀yìn kò ní work ní bíbá. I'm telling you, àwọn tí Lizzy wá ń fèsì tó ń bú wọn, innocent people tó wá ń fèsì Lizzy padà wá wá sórí page ẹ, wàá máa ṣe bí tí wo ò bá sọ pé Lizzy gbé gbaná, ṣé ẹni tó sọ títí ẹ̀ yóò máa sọ bẹ́ẹ̀? Kò ní sọ bẹ́ẹ̀, kò ní ní idea pé Lizzy gbé gbaná. Tó o bá sọ pé Lizzy fi yẹ́ ẹ̀ṣọ̀gùn owó, ṣọ́ máa mọ̀ pé ilé àpàlà ni ìyá ẹ̀ kú sí? Ṣọ́ máa mọ̀ tí àwọn èèyàn máa ti wá máa testify tí wọ́n máa wá máa wá? Tí wo ò bá wá òdì yẹn, má bẹ́ẹ̀ gbé fídíò yẹn wá. Ó wọ́n tí ẹnu tó pè wọlé bí ìyá Lizzy ṣe kú jálajàla, ó wọ́n tí ẹni tó pè wọlé sórí show ẹ̀, wọ́n ti má bẹ́ẹ̀ gbé show yẹn wá. Ó wọ́n tí ìgbà tó ń ṣe show tẹ́yìn kan pè wọlé tó sọ pé àwọn ọmọ ibi tí ìyá Lizzy kú sí, ó wọ́n tí abẹ́ gbé fídíò yẹn wá. Èmi àti ẹbí ìbàlàjọ wa, ṣé kò yé ìyá? Kò sẹ́ni tó bẹ̀rù ìyá aláya ẹ̀. I'm so sorry, mi ò ṣe saga. Kò sẹ́ni tó bẹ̀rù anything. You don't get it. Ẹ̀yin olófò aláyé bàjẹ́, ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin chief missus of batẹnijẹ́. Nítorí ẹ̀ láyé yín ṣe wọ́ yamayama yamayama láyé yín wọ́. Tẹ bá rẹni tó ń da fún, má gbàgbé, má jẹ́ sọ̀rọ̀ mọ́, nítorí pé kó má dàbí pé saga. Kí ni mo fẹ́ fi àwọn evidence yẹn ṣe? Ní ilé fi jẹba a máa ṣe náà ni. Má gbàgbé, torí pé tán ìgbà yẹn tẹ má bẹ́ẹ̀ fi date and time sínú ẹ̀. Tẹ́lẹ̀ bá gbé sórí péjì mi sí, date and time wà nínú ẹ̀. Ẹ̀yin aláyé bàjẹ́, olùfò ènìyàn. Guys, bye. Ẹ bá share fídíò yìí, ẹ jẹ́ kó lọ sí gbogbo ayé. Ṣé kò yẹ kí lè rà àwọn ọjà nífẹ̀ẹ́ lọ post.
Ẹ̀yin tẹ́ bá lo size 14 16, ẹ lè lélẹ̀ báyìí. Size 14 16, yes. Ẹ̀yin tẹ́ bá lo size 14 16, òun lélẹ̀. So owó èmi sí size 14 ni mò ń lò. Mò ń lo size 14, mò ń lo size 16. So òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún wá lo size 18, size yín wà, ó wà. So white colour wà, different different colour òun ni mo ní, different different colour òun ni mo ní. Bákan náà, ìró àti bùbá ó wà available láwọn fine fine lace, àwọn fine fine kaftan, àwọn kaftan tó mú yes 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 tó wà pagidi, gbogbo ẹ̀ ló ti ṣe kíni, ló tún ti wà available. Mo sọ fún yín pé mo ti ní àwọn aṣọ new new ones, ó ti dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wọn, ẹ jẹ́ bọ́ ilé ìpadà. Ẹ yes, òun nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ó wà available, ó mú yes yes yes. Bó ṣe wà yìí, wọ́n whip ẹ̀ nínú, wọ́n dẹ̀ rán. Very fine aṣọ ni, kì í ṣe aṣọ gbẹ́gbẹ́ at all. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ gbá mi láago. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe lè lẹ́fẹ́, another one náà tún wà. Àwọn aṣọ wà ń bíbáyìí lóríṣiríṣi designer ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, màá wá ka later. Program tí ń gùn lọ. So àwọn ìtẹ́ bá ti fẹ́ pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn wig náà ni, ẹ pè mí. Àwọn wig wà lóríṣiríṣi, fine fine ones ó wà. Kì í ṣe gbogbo wig ta ní ni mo display tán. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin grandma, àwọn wig táwọn grandma lè lò, àwọn táwọn tí ò ṣe grandma lè lò, ẹ̀yin tẹ́ bá jẹ́ nurse, àwọn tẹ́ lè lò lọ síbi iṣẹ́, gbogbo ẹ̀ ló wà available. Jewelries ó wà. Bákan náà, àwọn spiritual items. Gbogbo ogun ni kò bá mi ṣe o, màmá ṣe kan kú o. Gbogbo ogun ni kò bá mi ṣe. Ọlọ́run Mósè Orímọládé o, Ọlọ́run Ọ̀ṣọ́fà o, gbogbo ogun ni ó bá mi ṣe. Àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, àwọn nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan àánú, àwọn nǹkan aṣínà, àwọn nǹkan ọ̀là, àwọn wègúnwẹ̀ èpè, arọ́bí lóríṣiríṣi, àwọn iṣẹ́ lóríṣiríṣi, àwọn iṣẹ́ ìfẹ́ náà wà, àwọn àgbélépọ̀tá àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi iṣẹ́, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀bẹ̀ àwọn àgbà, iṣẹ́ àánú lóríṣiríṣi. Ẹ wo, mi ò lè ká tán, mi ò lè ká tán. Àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, ọ̀nà àṣì, ọ̀nà àlà, gbogbo ohun tó ń bá yín lẹ́rù yẹn, gbogbo ẹ̀ máa dópin. Gbogbo ẹ̀, ìgbéyàwó mi fẹ́ túká, ẹ ọkọ mi ń wò ta, gbogbo ẹ̀ máa dópin. Ẹ jọba ara yín kalẹ̀ because kò easy, kò sọ́kọ́ ń ta o. Òun làkèrè ṣe gbé títí ẹ̀ pọ̀n ọkọ wọn lóde. Gbogbo àwọn nǹkan tẹ́ wá lè lò fún àwọn nǹkan bí àmúbọ́, gbogbo ọtẹ́ yẹ pé tó bá ń pọ̀ ṣù, nǹkan tó ń pọ̀ ṣù ẹ̀ á kù díẹ̀ kó bọ́ síbẹ̀, á dẹ̀ jábọ́ lulẹ̀. Kódà ṣẹ́rí ilé ayé ta wà yìí, ogun láyé, àràgbésì láyé. Ilé ayé, èèyàn gbọ́dọ̀ dira kó múra sọ́rọ̀ ara ẹ̀. Wọ́n ní ẹ̀kíní kò fẹ́ ká rẹrù ká sọ̀, àforí ẹni ló yọ ni. Èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀ o. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ má dúró, ẹ má wòra yín níran.
Ẹ múra sọ́ra ara yín, ẹ dira, ẹ tọ́jú ara yín, ẹ bá tèèyàn jẹ́ náà, ẹ bá tèèyàn jẹ́. So tẹ bá ń lo àjò, tẹ́ ẹ dira all the time, kò sẹ́ṣẹ̀ níbẹ̀. Bible gan sọ ní búburú ní gbogbo ọjọ́, ká máa fàdúrà ra ìgbà padà. Àwọn ohun àdúrà tá lè máa fi ra ìgbà padà, fi dáàbò bo ara wa, fi ṣẹ́ ogun, fi gba ọlá àti ọrọ̀ wọlé, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ṣé Miss Paris ni, ọ̀nà ńlá ni, back to sender ni, Holy Michael ni, 77 ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, miracle ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, divine grace, gbogbo ẹ̀ pátápátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, àdúrà gbogbo wa máa gbà. A ní kó sọ́wọ́ ayé pápẹ́, ayé òní ní mú wa. Mo láwọn perf lóríṣiríṣi ń bí, mo láwọn ẹ̀ta ti ṣiṣẹ́ sí, mo láwọn tẹ́ lè lò tó àti ṣiṣẹ́ sí fún back to sender, mo dẹ̀ láwọn tẹ́ lè lò fún àánú, ojúrere àti àánú. Bẹ́ẹ̀ nílé ayé yìí kò ṣe dúró, owó òsì kì í tó lówó. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ní shop, ẹ tẹ́ fẹ́ kọjá yín kó máa move dáadáa, káwọn customer máa patronize yín, ẹ jẹ́ kí n mọ̀ àwọn nǹkan tẹ́ lè lò, tẹ́ lè lò fún business yín. Gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tiwa, mi ní wàrà wa tì, mi ní rojọ́ púpọ̀ lórí àwọn spiritual items ẹ̀, torí nǹkan bá fi pamọ́ ló bá níyì. Kì í ṣe gbogbo aṣọ la máa ń sá sóòrùn. So bó ṣe jẹ́ ní ẹ̀bọ̀tẹ́ ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé need anything spiritual items, ẹ contact me. Àdúrà wa gba, ojú òní tiwa. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pa tó mọ, tẹ́ fẹ́ dó dáadáa, iléeṣẹ́ TL Natural Herbal òun nìyí. Àgúnmu man power tó ajẹ́bí idán, gbogbo ẹ̀yin daddy tẹ́ ti dàgbà, tẹ́ lè ṣe dáadáa bíi ti ìgbà ìwé mọ́, ohun tẹ́ nílò nìyí. Gbogbo ẹ̀yin mummy tó tẹ́ mọ̀ pé yes, ẹ sì nífẹ̀ẹ́ sí àti máa jẹ cucumber, ṣùgbọ́n táwọn daddy ò lè ṣe dáadáa mọ́, ohun tẹ́ nílò ní ẹ̀yẹn ṣáà ti gbá èmi láago, èmi á bá yín send ẹ̀. Ẹ jẹ́ káwọn daddy lò wọ́n, á do yín dáadáa, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ayọ̀ yín á kún. Ẹ̀rọ oúnjẹ gan, ẹ sọ wípé ẹ jẹ èyí tẹ́ jẹ yìí ti tó gẹ́. Bákan náà, èyí tẹ́ bá kí lọ toilet déédéé, tí jẹ́díjẹ́dí ń disturb yín, àwọn nǹkan tẹ́ nídàá ti lò òun leléyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We have so many things. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ bá nídìí apartment tẹ́ lè lodge sí, ẹ̀yin ẹ pè mí kí n fún yín ní phone number ilé iṣẹ́ DRS Service Apartment. Ẹ lọ lodge síbẹ̀, just 2 minutes drive sí International Mohammed Airport. Ẹ ní regret pé lodge síbẹ̀. Ibẹ̀ wà pa, ó wà òkè dáadáa dáadáa, security wà, 24 hours light, 24 hours internet. Àwọn òṣìṣẹ́ tó máa bá yín ṣe oúnjẹ tẹ́ bá fẹ́ fún ara yín, wọ́n á bá yín ṣe nínú apartment yín, wọ́n á bá yín dìṣẹ́ sínú fridge, á wà ń bẹ̀. Ẹ kọ́ máa gbé nǹkan yẹn, máa microwave sí ní. Ẹ ní regret pé lọ sí Nàìjíríà, ẹ ní regret pé àmọ́dé Nàìjíríà mi ṣẹ̀ṣẹ̀ wá wá bí tí mo ti fẹ́ jẹun káàkiri. No, kò sí gbogbo yẹn níbẹ̀. Kitchen wa, everything wà. Ẹ pè mí tẹ́ bá nìdẹ̀, ojú òní tìyìn. WhatsApp number tí mò ń lò ní sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ wá bá mi share ètò yìí, ẹ kí etí tó gbọ́ àlọ́ kó gbọ́ àbọ̀. Gbogbo àwọn tó ti gbọ́rọ̀ Ìyá Kẹsẹ̀tì, kí wọ́n wá gbọ́ ti jọ Sadé tó kọ́ gbọ́ ti Sunday Igboho, kọ́ wá wò ó pé tí ò bá sí nǹkan kan níbẹ̀, ta ló yẹ kó jáde fún? Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ire o.